Hello, mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire. Mo kí gbogbo ẹ̀yin màmá màmá, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, onímọ̀, olóye, mo kí gbogbo ẹ̀yin olótìtọ́ ènìyàn, mo kí gbogbo ẹ̀yin akọni ènìyàn, mo kí gbogbo ẹ̀yin ọmọ kan tí ẹ mọ̀rọ̀ tí ẹ sì sọ̀rọ̀, mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà, ẹ̀yin tí ẹ bá wọn sí nídìí ìbàjẹ́. Mo kí yín o, mo kí yín. Ṣé dáadáa ni mo bá yín? Èmi ọmọ yín náà tún ní Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mo tún gbé dé lórí ọ̀rọ̀ ìyá àjàkálẹ̀ àrùn, ìyá àjàkáyé. Àwọn yóò tún ti bínú tán, wọn láwọn ò gbà. Ìyá àjàkáyé ti wọ wàhálà, ó ti wọ wàhálà, ó ti wọ jọ̀gbọ́n, ó ti rógo. Ẹ máa ṣí ẹ̀. Last last, everybody go chop breakfast ṣáyò. Ṣẹ́rí ọmọ kékeré tó bá ti bẹ̀rẹ̀ tó wò dí àgbàlagbà, ọmọ lẹ́yìn ẹ̀ á wò ní tiẹ̀ náà. Ẹ gbọ́, ọmọ kékeré tó bá ní bákan ni tòun ṣe jẹ́, tó bá wá sọ wípé kò sí nǹkan tóun ò lè pa, itú tóun ò lè pa, àrà tóun ò lè dá, tó bá wá sọ wípé òun lòun mọ̀rọ̀ sọ, kó rántí wípé àwọn ọmọ kan tún wà tó jẹ́ wípé ó ń gbá lára wọn ju ti tòun lọ. Ìyá Àjàkáyé bẹ̀rẹ̀, ó wò ní àgbàlagbà, ó ti sùn, ó ti gbàgbé wípé ọmọlẹ́yìn máa wò ní tòun náà, tó sì jẹ́ wípé ìdí títí ẹ̀gan ló bàjẹ́, because a lè tọ́ka sí nǹkan rere kankan tí ìyá Àjàkáyé tó gbéṣe ní ilẹ̀ Yorùbá. A lè tọ́ka sí nǹkan gidi tí Florence Àjàkáyé tó ń gbé ní ìlú Amẹ́ríkà, tó dúdú họhọhọ bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù, a lè tọ́ka sí nǹkan gidi tó gbéṣe fún ìran Yorùbá. A lè tọ́ka sí ìwà rere tó wù fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. A lè tọ́ka sí ìkọ̀kọ̀, a lè rí ìkọ̀kọ̀ fi proud nípa ẹ̀. A lè wo ọlá nǹkan gidi kan pé, ah, ẹ jẹ́ ká tiẹ̀ wò kan báyìí. Àwọn nǹkan bí wà téèyàn bá ti ṣe. Ẹ má bá mi ṣí ẹ̀yin ìyá mi bẹ́ ṣe dé yẹn, ẹ má bá mi ṣí ẹ̀ ilé gbà skigan. Ìyá Àjàkáyé àrùn tẹ́ ẹ̀ wo fọ́tò ẹ̀ yìí, ó ti padà wọ́n one chance, ó ti padà tẹ́, ó ti padà rúgi oyin, ó ti padà kàgbákò, ó ti padà ka àgbákò. Olúwa ò ṣe é, àpò ò ṣe o. Èyí tó kù lẹ́yìn túbọ̀ bá wa ṣe, àwọn tó kù túbọ̀ bá wa ṣe títí wọn náà, káwọn náà jẹyọ wọn ní iṣu, kọ́ṣẹ̀sì, kọ́ṣẹlẹ́yà, kọ́ṣe orí ibú, kọ́ṣe kíni, kọ́ṣe orí burúkú mọ́ tilẹ̀. Àjàkáyé market ò ní record gidi kankan ní ilẹ̀ Yorùbá, ò ní nǹkan kan tí a lè wò mú ẹ lára ní ilẹ̀ Yorùbá wípé ó ṣe ò ṣe, ó tiẹ̀ ṣe kọ́ gidi. Gbogbo ibi tó ti bá wọn ṣe ló bá bẹ̀ jẹ́. Gbogbo ibi tó ti bá wọn ṣe ni wọ́n ti mọ̀ ẹ́ sí oníjàgídíjàgan, ẹni bí èèyàn tí ò yẹ láwùjọ náà. Wá wá yí ẹ lóde o, ìyá Àjàkáyé àrùn. Wá wo ibi tó bọ́ra yí ara ẹ dé, wá wo bó ṣe ṣẹ̀ sí, bó ṣe wọ wàhálà, wá wo bí ìbànújẹ́ ṣe dé báyìí. Ṣé bó ló mọ̀rọ̀ sọ, ó ń ṣẹ́nu yọkànyọkàn sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá títí wa. Ó ń ṣẹ́nu yọkànyọkàn, oníwọ̀ Florence Àjàkáyé àtúwọ̀n ká níbi tó ti ń dáná ọ̀rọ̀. Ta ló tó ẹ́? Ta ló fún ẹ lálíàsì òfò? Ta ló fún ẹ lálíàsì ẹ̀tàn? Ta ló fún ẹ lálíàsì ìbànújẹ́ tó fi ń pèrè ẹ, tó fi ń kira ẹ, tó fi ríra ẹ nírìí wípé o jẹ́ èèyàn pàtàkì nínú ayé, àbí tó fi ríra ẹ nírìí wípé nǹkan tó ń ṣe, nǹkan tó dáa ní? Àjàkáyé, wàá ṣí ẹnu sí àwọn bàbá yẹn tó bá sọ wípé nínú struggle yìí, ẹni tó yẹ olórí burúkú aláìlọ́rọ̀ rẹ lẹ́nu jù wàláhì Àjàkáyé mà ní. Ẹyẹ èèyàn, Àjàkáyé ni. Tí ẹ bá gbọ́ gbogbo àwọn nǹkan tó máa ń sọ sí àwọn bàbá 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 yìí, tí àdẹ̀ ní àwọn ọmọ kéékèèké kankan láti ìgbà yìí kí wọ́n jáde kọ́ wá fún ní bumper to bumper. Ẹyẹ èèyàn, Àjàkáyé pé itú 10. Àjàkáyé, Florence Àjàkáyé tó wà nílùú Amẹ́ríkà, tó dúdú tí ò ní gbàsẹ̀, ẹ bá mi send fídíò ẹ̀ sí ẹ̀yọ́ Òmìnira Nation. Nítorí títí ẹ̀ ni mo ṣe ṣe lè, because àwọn èèyàn ti ṣe kí ni, wọ́n ti jáde tán fún. Bóun ṣe sọ wípé òun ya wèrè, òun sọ lórí tó rò wípé òun lè máa sọ̀rọ̀ ságbàlagbà, òun lè máa wòdí àgbàlagbà.
Òjò ẹ̀sìn ẹ̀ ti wá dé báyìí, ó ti wá ń rọ̀. Ẹ̀yin ayé, ẹ wá wo ẹ̀sìn Àjàkáyé lóde. Ẹ̀yin Àjàkáyé followers, ẹ wá wo ẹ̀sìn ẹ̀ lóde. Ẹ wá wo bó ṣe rugi oyin, bó ṣe kọ̀jọ̀gbọ̀n, bó ṣe ṣẹ̀sín, bó ṣe ṣe ẹlẹ́yà. Àjàkáyé, nígbà tí mo kọ́kọ́ mọ̀ yín, pẹ̀lú bí ẹ ṣe máa ń sọ̀rọ̀, mo máa rò béèyàn gidi mà níyí ni o. Àṣé nínú ayé yìí, tó bá sọ wípé aláburú ẹ̀dá, ẹni bí tí ń gbénu ayé, àṣé ẹ̀yin ni Àjàkáyé àrùn. Àṣé yìí ni ẹni àìjíyẹ, ẹni àìjíkò. Àṣé yìí ni ìbànújẹ́ ọmọ tí ń kú lọ́jọ́ súná. Àṣé yìí lẹni òfò, ẹni àdánù, ẹni tí gbogbo ayé fi ń ré, tí wọ́n fi ń gé ègún. Àṣé Florence Àjàkáyé tó ń gbé nílùú Amẹ́ríkà ni. Florence Àjàkáyé tó ń gbé nílùú Amẹ́ríkà, àṣé òun laburú tí ń gbénú ayé, òun laburú tí ń gbénu ọmọ ẹ̀dá dámọ̀ tí wọ́n fi máa ń pe ènìyàn ní aláìda èèyàn. Àṣé Florence Àjàkáyé ni. Àṣé gbogbo àmọ̀ ibi tó kù ní àjùlé ọ̀run, àṣé Florence Àjàkáyé lọ́lọ́run fi mọ́ ní ò ṣe sí ibi níbi kankan mọ́ ju ọ̀dọ̀ Àjàkáyé lọ, ju ọ̀dọ̀ Florence Àjàkáyé lọ. Gbogbo àmọ̀ burúkú tó kù, òun lọ́lọ́run Olódùmarè ló fi mọ́ Florence Àjàkáyé. Fẹ̀yìn tẹ́ ẹ̀ bá mọ̀, Àjàkáyé wá ṣe kí ni? Ó pitú 10, ṣùgbọ́n wá dúpẹ́ fọlọ́run wípé ojú àwọn ọ̀dọ́ ti là, iye wọn ti ṣí. Àjàkáyé, ó tẹ́ òdùn bẹ́ẹ̀ tó bá rẹ́ni sọ fún ẹ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀ ní ṣe ẹ̀sìn, ẹ̀ ní ṣàgbákò, ẹ̀ ní ṣìṣe. Ohun tó ń dùn yín nínú kò ní di ìbànújẹ́ fún yín. Ẹ bá mi ṣí ètò yìí. Àjàkáyé alpha, ṣó mọ̀ wípé wọ́n máa sọ fún lámilámi kó ṣọ́ ìjímèrè kó ṣọ́ gígùn, kó má bàa gún igi ọba. Wọ́n máa sọ fún lámilámi kó ṣárólá, kó má bàa láì tó máa bá tiẹ̀ jẹ́. Ó ti wá la ní 2024. Ṣó mọ̀ pé oṣorí burúkú ní 2021, 2022 ló bẹ̀rẹ̀, sorry. Oṣorí burúkú ní 2022, kò sẹ́ni tó yẹ lọ́wọ́ wò. Oṣorí burúkú ní 2023, kò sẹ́ni tó yẹ lọ́wọ́ wò. Ó wá bẹ̀rẹ̀ fresh one for 2024, ó wá rugi oyin, tiẹ̀ wá bá ẹ, tiẹ̀ wá bàjẹ́, wá gbóòórùn ara ẹ̀. Ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi gbọ́ wọlé. Ẹ̀yin youth, a ti máa sọ fún yín tipẹ́ pé ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀ sókè. Ọ̀fẹ́ lohùn ní orílẹ̀-èdè Yorùbá nation. Everybody free láti sọ̀rọ̀. Ẹ ní entitled láti share feelings yín, láti sọ opinion titi yín. Ẹ má bà wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà, ẹ má tẹ̀lé àwọn olórí burúkú. Free world la wà. Ẹ̀yin ọ̀dọ́, ẹ bọ́ síta, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sínú ayé Àjàkáyé, káyé ẹ̀ kó bàjẹ́, kó sùn, kó má lè jí mọ́. Ẹ sọ̀rọ̀ sí Florence Àjàkáyé, kí ìrònú kó dé bá yí ẹ̀, kó máa fojoojúmọ́ ayé ẹ̀ ṣe nǹkan oṣù. Ẹ sọ̀rọ̀ sínú ayé Florence Àjàkáyé, kí gbogbo àwọn ẹbí ẹ̀ ní gbogbo ibi tí bọ́wọ́ bá wà, kí wọ́n máa bá sun ẹkún kíkorò. Ó yẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ àgbọ́. Ẹ bá mi gbọ́ ohùn sókè, kẹ́ sọ̀rọ̀, kẹ́ sọ̀rọ̀ burúkú sínú ayé. Ẹ má bínú, ìyẹn kọjá ni. Ó yá, ẹ jẹ́ àgbọ́rọ̀ láti ẹnu àwọn tó ń fún Florence Àjàkáyé jẹ. Ẹ jẹ́ àgbọ́.
Ìyá Àjàkáyé, alárùn Àjàkáyé, ẹ tuntun débí. Ẹ sọ pé èlò náà fi ń ṣe shortwave radio. Tó bá easy láti lọ ṣe, ẹ̀yin ò ṣe lọ ṣe náà.
Á dá fún yín.
Ẹ̀yin people yẹn kan, Ọlọ́run ló wọn bí tẹ́tí wá. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí bàbá Adéníran sọ. Ẹ̀ ń gbọ́n bẹ́ẹ̀ kọ́ ní pé wọ́n san owó rédíò yẹn, and you guys are still coming here, still shouting pé bolówó rédíò wà. Báwo lẹ́yìn ọmọ Yorùbá ṣe já wèrè kalẹ̀ báyìí? Ó gbẹ̀yìn, ó yẹ kán ti pa ọgbẹ̀yìn yìí gan dànù, kán ti kíran yín gan ti parẹ́ ńlẹ̀ Yorùbá, tó yẹ jẹ́ kílẹ̀ Yorùbá sinmi.
Ìyá Àjàkáyé, ṣòun gbọ́? Ọlọ́yẹ kọ́ ti pa ìlú ẹ̀rù.
Ẹ̀ ń sọ̀rọ̀ pé lónà fi ń ṣe short, ṣé owó tó tẹ̀ fi ń ṣe short wave radio là ń sọ, àbí risk tó wà involve? Ẹ fẹ́ create radio station tí ìjọba ò approve sórí sovereign nation, orí sovereign land ẹlòmíì, and you are saying pé ló lọ́n fi ń ṣe short wave radio.
Ẹ á dá fún yín.
Ṣe pé àwọn eléyìí báyìí sin wèrè ni wọ́n, kò tẹ́ kéèyàn máa listen sí nǹkan tó máa ń sọ. Àwọn èèyàn tó ń fi ẹ̀mí wọn sílẹ̀, tó fi ń jà fúnra wọn, ẹ̀ tún máa fẹnu bà wọ́n jẹ́. Gbogbo ẹ̀ mọ̀dọ̀rọ̀ owó, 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 ẹ̀ tẹ̀ ní ro wàhálà tẹ́lómi ń ṣe, ẹ̀mí ẹ̀ tó fi sílẹ̀, ìyàwó, ọmọ, ilé, ọ̀nà ẹ̀ ní ro. Wèrè tó ń sọ̀rọ̀ tó pèrè lájàkáyé yìí sí, ẹ bèrè ibo ló ń gbé, ta ló ní nọ́mbà ẹ̀ lọ́wọ́? Nobody knows. Gbogbo yín máa lọ sápamọ́ síbì kan. Àwọn èèyàn tó tún ń fara ṣiṣẹ́, ẹ máa tún máa condemn wọn. Ah, gbogbo ẹ̀yin báyìí, ọlọ́yẹ̀ kan tiẹ̀ pa gbogbo yín dànù, kan kírun àti ilé ìdílé yín àti gbogbo ẹbí yín, kan pa gbogbo yín, kí gbogbo yín tiẹ̀ parun, kílẹ̀ Yorùbá sinmi díẹ̀. Ah, ah, kí ni problem yín gan-an?
Shortwave radio yìí ti láti ṣe lẹ́yìn ò tí lọ ṣe tiyín látọjọ́ yìí. Why you people like this gan torí Ọlọ́run? Ah, ó lágbára o. Ẹ tuntun dé bíbá yìí, ìyá àjàkáyà, alárùn àjàkáyé.
Ó bá jà gidi ní gbogbo group, gbogbo platform. Ta ló ń pè mí yìí? Ah, Àjàkáyé ó máa ń jà káàkiri ní gbogbo group, gbogbo platform, gbogbo ibi. Ìjà ni, èébú ni, òun ló ṣe ń jẹ́ Àjàkáyé. Àjàkáyé, orúkọ ló ń rọ ọmọ. Ta ló ń pè mí yìí? Ṣebí tó bá ń pèèyàn téèyàn kọ́ tẹ̀ wá fún onítọ̀hún lẹ̀. Orúkọ ló ṣe kí ni? Orúkọ ló lu Àjàkáyé. Ẹ̀ tí gbọ́ tó Àjàkáyé wá gbóòórùn ààrẹ, you dey smell badly. Ọlùyẹ kọ́ ti pa ẹ́, kọ́ ti pa gbogbo ìrún ẹ̀rùn ni. Àjàkálẹ̀ àrùn, àjàkálẹ̀ òfò, àjàkálẹ̀ pọ́njú, oníjàgídíjàgan tí ń jà kiri inú group, oní vn sọnù. Ọlùyẹ kọ́ ti pa gbogbo mọ̀lẹ́bí ẹni. Adéníran ọ̀dàlẹ̀ tó tú ohun tí ò yẹ kó tú, ohun tí ò ṣẹlẹ̀ tó sọ. Ṣebí bàbá yẹn sọ fún yín, bàbá yẹn ní tòótọ́ ni wọ́n san owó rédíò yẹn. Wọ́n ní tòótọ́ ni wọ́n san owó rédíò yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ dá owó rédíò ní 2021, mò ń sọ fún yín wípé wọ́n san owó rédíò yẹn. Owó yẹn wọlẹ̀ ní láti pàṣẹ ìjọba Nàìjíríà. Owó yẹn wọlẹ̀ ní. Òun ni àjàkálẹ̀ òfò ló wá bẹ̀rẹ̀ sí ní rojọ́ kàkàkiri. Wọ́n gbowó rédíò 50 million, wọn ò ṣe rédíò, wọn ò ṣe gbá. Etí ẹ̀ ti di, etí ẹ̀ kì í gbóhùn re. Etí Àjàkáyé bó ṣe máa ń pariwo nìyẹn. Èmi Florence Àjàkáyé àtúnwọ̀n ká níbi wọ́n gbé dáná owó rẹ ní sọ fún ẹ wípé ibi tí wọ́n ti ń ṣohun ayọ̀ ló ti ń tú wọn ká, nítorí ibi ìbànújẹ́ lọ́lọ́run kó ẹ mọ́, ibi ẹkún òṣì àti àdánù lọ́lọ́run kọ ìwé ẹ mọ́, ibi ìpọ́njú lọ́lọ́run kó ẹ mọ́. Òun ló fi jẹ́ pé tó bá débi tó ti ń ṣe ohun ayọ̀, ó máa ń tú wọn ká ń bẹ́ẹ̀ ni. Wàá máa gbọ́ lọ. Ẹni tó ń pè mí yẹn kó ṣọ̀rẹ̀ o. Ẹ bá wa ṣí ẹ, ó máa gbá ski díẹ̀ ẹ àbí ká ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ ká ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yá.
Ìyá àjàkáyé, alárùn àjàkáyé, ẹ tuntun débí. Ẹ sọ pé èlò náà fi ń ṣe shortwave radio. Tó bá easy láti lọ ṣe, ẹ̀yin ò ṣe lọ ṣe náà. Ẹ̀yin people yẹn kan, Ọlọ́run ló mọ ibi tẹ́ ti wá. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí bàbá Adéníran sọ. Ẹ̀ ń gbọ́n bẹ́ẹ̀ wọ́n ní pé wọ́n san owó rédíò yẹn, and you guys are still coming here, still shouting pé bolówó rédíò wà. Báwo lẹ́yìn ọmọ Yorùbá ṣe ya wèrè kalẹ̀ báyìí? Ó gbẹ̀yìn, ó yẹ kán ti pa ọgbẹ̀yìn yìí gan dànù, kán ti kíran yín kan ti parẹ́ lẹ̀ Yorùbá tó yẹ jẹ́ kílẹ̀ Yorùbá sinmi. Ẹ ń sọ̀rọ̀ pé lóun náà fi ń ṣe short, ṣé owó tó tẹ̀ fi ń ṣe short wave radio là ń sọ, àbí risk tó wà involve? Ẹ fẹ́ create radio station tí ìjọba ò approve sórí sovereign nation, orí sovereign land ẹlòmíì, and you are saying pé lóun náà fi ń ṣe short wave radio. Ṣe pé àwọn eléyìí báyìí sìn, wèrè ni wọn kò tẹ́ kéèyàn máa listen sí nǹkan tó máa ń sọ. Àwọn èèyàn tó ń fi ẹ̀mí wọn sílẹ̀, tó fi ń jà fúnra wọn, ẹ̀ tún máa fẹnu bà wọ́n jẹ́. Gbogbo ẹ̀ mọ̀dọ̀rọ̀ owó, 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 ẹ̀ tẹ̀ ní ro wàhálà tẹ́lómi ń ṣe, ẹ̀mí ẹ̀ tó fi sílẹ̀, ìyàwó, ọmọ, ilé, ọ̀nà ẹ̀ ní ro. Wèrè tó ń sọ̀rọ̀ tó pèrè lájàkáyé yìí sìn, ẹ bèrè ibo ló ń gbé, ta ló ní nọ́mbà ẹ̀ lọ́wọ́? Nobody knows. Gbogbo yín máa lọ sápamọ́ síbì kan. Àwọn èèyàn tó tún ń fara ṣiṣẹ́, ẹ máa tún máa condemn wọn. Ah, gbogbo ẹ̀yin báyìí, ọlọ́yẹ̀ kan tiẹ̀ pa gbogbo yín dànù kan, kíran àti ilé ìdílé yín àti gbogbo ẹbí yín kan pa gbogbo yín, kí gbogbo yín tiẹ̀ parun, kílẹ̀ Yorùbá sinmi díẹ̀. Ah, ah, kí ni problem yín gan-an? Shortwave radio yìí ti láti ṣe lẹ́yìn ò ti lọ ṣe tiyín látọjọ́ yìí.
Ó sú mi o.
Why you people like this gan torí Ọlọ́run? Ah, ó lágbára o. Ẹ tún dé bíbá yìí, ìyá àjàkáyà, alárùn àjàkáyé, ẹ àwọn wèrè. Ọlọ́run ló mọ irú omi tán fi dá ẹ̀yìn yìí gan sẹ̀.
Wàhálà ti dé báyìí, Àjàkáyé.
Ah, tó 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 ní ẹnu yín ò kí ń kò kí ń kò kò kí ń bò ẹ bí ìfùrọ̀ tán ti dó bí ìfùrọ̀ tán ti dó tìgbẹ́ ń yọ ń bẹ̀ tó ò ní géèjì, tó ò ní stoppage mọ́ ẹ, àfi bí ìgbà tí ìfùrọ̀ bá ń dàgbẹ́ darí àjáde.
Wàhálà ti wà ó.
Can you just listen to her? Gbogbo ẹ mọ̀jọ́ owó lọ, condemnation, condemnation, kẹta máa ba nǹkan téèyàn bá ṣe jẹ́. Owó yín dẹ̀ máa jókòó síbẹ̀ yẹn, nílé jáde síta, kẹ gbójú yín jáde síta.
Ibo?
Ẹ àwọn èèyàn tán fẹ̀mí wọn jà, Lẹ máa máa condemn kiri anything tó bá ti jọ́rọ̀ owó báyìí bẹ̀ láti máa rí.
Ó lẹ́bí Nàìjíríà, àgbọ̀rí pẹ́ bí ẹ̀kan jáde.
Eléyìí ó lágbára o, honestly, ó súyàn o, honestly, man. Àwọn people yìí, honestly, ó yẹ kéèyàn clear gbogbo àwọn eléyìí dànù kúrò nílẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ni, ó yẹ kéèyàn clear wọn ni. Àjàkáyé lẹ́bí Nàìjíríà o, ẹbí ẹ̀ kò jáde rí. Àjàkáyé fúnra rẹ̀ tó bá lọ Nàìjíríà, ó máa yọ, ló máa yọ padà ní ẹ̀ nímọ̀ pé ó ti lọlé o, kò jáde rí. Àwọn tó wá ń ṣe tó gbójú síta, á tún máa condemn wọn. Ta ló mú Àjàkáyé? Àjàkáyé, ta ló mú ẹ níwọ̀ ẹni òfò, ẹni àdánù? Ẹ̀yin èèyàn ṣẹ́yìn, ọmọbìnrin tẹ̀ wò yìí, ẹni tó bá rí kó sa 440. Ẹni tó bá ti gbúrò Florence Àjàkáyé, ẹ sá lọ, ẹ má jẹ́ kókò yìí jẹ. Tí ẹ bá gbúrò Florence Àjàkáyé, ẹ sá eré báyìí kí ẹsẹ̀ yín kó máa kàn yín ní pàkọ́. Ẹ má jẹ́ kó súnmọ́ yín, nítorí pé kí ni? Tó bá ti lè súnmọ́ yín báyìí, ó ti kó ìjà dé, ó ti kó dààmú dé, ó kó wàhálà dé fún yín nìyẹn. Tẹ bá ti gbúrò, ẹ sá lọ, ẹ sá tèfètèfè, ẹ má jọ súnmọ́ yín. Ẹni bí ayé àtọ̀run ni. Tí ẹ bá gbọ́ bó ṣe máa ń ju VN Àjàkáyé ṣòtíráyé lóde, ṣebí wọn lọ́ọ́ máa sọ̀kò pa bàbá Akíntóyè, ìwọ lọ́ọ́ máa pa bàbá Akíntóyè. Wàá gbọ́ ohun tí ọmọ lẹ́yìn tiẹ̀ náà wàá sọ fún ẹ. Ó ní gbogbo ìran ẹ ló yẹ kó ti parun. Brother mi tó ṣe VN yìí, I don't know you. Èèyàn kan ló jù sí mi. Ìgbà ilé yìí ò ní fọ́, àwọlé yìí ò ní dín, ògo yín á máa yọ sí, ìràwọ̀ yín á máa tàn káàkiri igun mẹ́rin àgbáláyé. Mo fi ọlá àkókò tí mo wà ní ìlú Canada, mo fi tọrọ fún brother tó ṣe VN yìí. Bí weather yìí ṣe tutù, tí snow ń jábọ́ burúkú burúkú, tí gbogbo ẹ̀ tutù, ayé yín á tutù mínímíní, ilé yín á tutù mínímíní. Brother tó ṣe VN yìí, nítorí tí ẹ̀yin mọ òtítọ́, tí ẹ sọ òtítọ́, tí ẹ bá wọn sí níbi ìbàjẹ́, ẹ ní mọ ìkorò, ẹ ní mọ ìgbóná, ẹ ní mọ wàhálà, ẹ ní mọ ìdààmú. Ìdààmú tó máa ń múyàn tẹ́nìyàn á dẹ̀ máa làágùn gbígbóná, tẹ́nìyàn á máa ohun náà máa bá yàn jà, kò ní wọlé tọ̀ yìí. Ayé yẹn máa tutù níníníníní, ògo yẹn túbọ̀ tọ̀. Ní wákàtí tí mo wà yìí, èmi Olúwakẹ́mi fi Olúwa, mo fi tọrọ fún brother tó ní VN yìí. Ẹni tó bá ṣe ẹjẹ́ àyè wọ́n ẹmọ èèyàn tó bá dúró nídúró wípé kí ayé ọmọlàkejì ẹ̀ má bàjẹ́, ẹ jẹ́ àyè wọ́n. Èèyàn tó bá dúró, ẹ bá mi share fídíò. Ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó ní voice note yìí, ẹ bá mi share sí wọn. Brother tó ní VN yìí, ẹ gbọ́, ẹ wo fídíò yìí, ẹ wo fídíò yìí. Gbogbo ohun tí mo sọ láàárọ̀ yìí á rí bẹ́ẹ̀ fún yín. Bí mo ṣe wá ṣe àdúrà yẹn fún yín nítorí tẹ́ jẹ́ ọkùnrin, á rí bẹ́ẹ̀ fún gbogbo ọmọ mi pátápátá, nítorí pé kí ni, olóko ń dì láwọn ọmọ mi náà. Bí mo ṣe fi tinútinú fi ṣàdúrà fún brother, kó rí bẹ́ẹ̀ fún àwọn ọmọ ti tèmi náà. Bí mo ṣe wá fi tinútinú ṣe é pè burúkú fún ìyá Àjàkáyé láàárọ̀ yìí, àbí anytime tẹ́ bá wo fídíò yìí, ẹ kí gbogbo ìpè yẹn kó tún rí bẹ́ẹ̀ fún gbogbo ọ̀tá àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó ń wo bí wo àwọn ọmọ mi, képe yẹn já wọn, kó jẹ́ ìyá Àjàkáyé. Ẹni bí èèyàn ni yín. Orí social, orí group ló máa jòkó sí, tó ti máa sọ̀rọ̀ níyàwó ìyá Àjàkáyé yìí kákọ̀ sí wọn. Àtijọ́ tó dẹ̀ ti ń sọ́nà, àárín nǹkan kan ta lè tọ́ka sí ní gidi, àárín iṣẹ́ rere, àgbọ́ wípé common rally nínú gbogbo struggle Yorùbá nation yìí sìn. Rally, àwọn rally kéékèèké yẹn ló simple jù. Àwọn ńláńlá yẹn kò easy àti pè fún kéèyàn dẹ̀ rí crowd púpọ̀, but àwọn kéékèèké, ṣebí ìyá Àjàkáyé fowó sponsor àwọn èèyàn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n máa ń gba náà ni. O ò ṣe ní káwọn ẹbí ẹ bọ́ta, o ò ṣe ní káwọn family ẹ bọ́ta. O lẹ́bí ní Nàìjíríà, o lẹ́gbọ́n tó bímọ, o lábúrò tó bímọ, àwọn ọmọ títí ẹ náà wà ń bẹ̀. Ìwọ wà l'Amẹ́ríkà, kó máa pawó, kó máa send ẹ̀, kó máa fi sponsor àwọn ẹbí ẹ nìkan kó jáde kó lọ ṣe rally láyé. Bí wọ́n ṣe wá ń jáde lọ ṣe rally tó táwọn èèyàn jáde, ẹ rí family ìyá Àjàkáyé kankan báyìí bẹ̀, ẹ rí bẹ́ẹ̀. Rally tá lọ ṣe ní, tá fẹ́ lọ ṣe ní ọjọ́ ta ní 2021, bàbá ti tèmi, he was planning to come. Nǹkan tó ṣẹlẹ̀ ni ò jẹ́ kí bàbá tó bí mi, bàbá mi ni ò jẹ́ kó sí ní rally yẹn. Gbogbo àwọn ẹbí mi, mo díjà wọn wípé ó yá, rally tá fẹ́ ṣe ní July 3rd, 2021, gbogbo yín gbọ́dọ̀ jáde. Mo dẹ̀ máa ṣe fídíò gbogbo yín.
Kọ́ lè mọ̀ wípé kì í ṣèmi nìkan mo jàjà Yorùbá Nation. Kọ́ lè mọ̀ pé bí mo ṣe máa ń pariwo wípé mo ti jí àwọn ẹbí ti tèmi náà pé ó yá, Yorùbá Nation ló lè ṣe. Kọ́ lè mọ̀ wípé òótọ́ ni, mi ò jánu. Mo fẹ́ fi surprise everybody pé yes, biological father mi ni, àwọn family mi nílé ìyá rẹ̀, àwọn family mi lè bọ̀ bàbá ni. Bí mo ṣe fẹ́ ṣe nìyẹn. Tí ò bá ń ṣe ìṣẹ̀lẹ̀ July 1st tí Ọlọ́run ò kà mí yẹ pé màá wà bẹ́ẹ̀, gbogbo ẹbí mi ni ò bá wà ní rally Ọjọ́ta. Ìyá Àjàkáyé, we want to see your family outside. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń tútùkùtù, tẹ̀ ń yọ ayé àwọn èèyàn lẹ́nu, a fẹ́ rí yín. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ wá ṣe rally. Kákọ̀ tiẹ̀ ní rally lásán. Afẹ́nu iná ọ̀nẹ́, wọ́n kówó jẹ, wọ́n kówó jẹ. Ẹ bá mi bí olóòórùn ẹ̀, olóòórùn ó dúdú kò ní gbàsẹ̀. Àjàkáyé, Florence Àjàkáyé, ẹ bá mi bí léèrè wípé èló ló contribute sínú ìrìnàjò Yorùbá Nation ju ìbàjẹ́ lọ, ọ̀tẹ̀ lọ. Ọ̀tẹ̀ ló contribute sínú ìrìnàjò Yorùbá Nation, ìjà ló contribute sínú Yorùbá Nation. Lẹ́yìn wípé ká dúpẹ́ lọ́wọ́ Prophet Ológunlolúwa, ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn diaspora mega rally tí wọ́n máa ń call fún rally, tí Àjàkáyé fi ní àǹfààní àti bá wọn ṣe rally ní bóyá ẹ̀kan àbẹ́ méjì tó bá wọn lọ sí rally. Ọlá wípé àwọn mega rally dẹ̀ dúró tán, kọ́lọ́hún tún bàbá mi wà pẹ̀lú gbogbo àwọn diaspora mega rally group, kọ́lọ́hún wà pẹ̀lú yín, kíkú má pa yín, kó má pa àwọn ọmọ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ṣe kù sínú group yẹn tí ẹ̀ jẹ́ kí ojú kò tì ìran Yorùbá, nítorí pé kí ni wọ́n ṣe gudugudu méjì yàyà mẹ́fà, ṣé títí owó ìlà ogún ìyà ogún wọn nílùú òyìnbó ní ká sọ ni tí wọ́n fi sponsor movement yìí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n á call fún rally, wọ́n á ṣe jíjẹ múmu, síbẹ̀ àwọn ọmọ Yorùbá kan ò tún ní bọ́ta. Olórí burúkú ìyá wọn Dúpẹ́, ó ṣàṣìṣe rally ní Amẹ́ríkà ní 2022. Ìjó bọ́ síta, wọ́n pè lórí agogo pé kí wọ́n kí pé màmá wa ọ̀ wá wà ní rally ground, kò gbé kọ̀. Wọ́n pọ̀ ọmọ Adéyẹmọ, gbé kọ̀, video kọ̀ ọmọ Adéyẹmọ gbé. Wọ́n pe bàbá Akíntóyè, wọ́n gbé kọ̀. Wọ́n pe lórí burúkú Dúpẹ́ aláyébàjẹ́ àtọkùmọ̀kọ amọ̀nà òun máa lọ, wọ́n pè kò gbé kọ̀. Ó ṣojú ìyá Àjàkálẹ̀ òfò yìí o, she was there lẹ́yìn rally, mega rally. Ọlá wípé ó sì mọ̀ wípé àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, gbogbo bí wọ́n bá ti ń yí àwọn èèyàn jàǹkànjàǹkàn, olórí burúkú gbogbo yín ṣàfẹ́ wà ń bẹ̀, ẹ́ ń dupò káàkiri, ipò lẹ́ ń wá. Ọlá wípé ó rí pé yes, àwọn èèyàn gidi, àwọn èèyàn yìí, àwọn èèyàn jàǹkànjàǹkàn ló wà nínú mega rally, tó dẹ̀ ti láǹfààní àti rápẹ́lá wọlé sí wọn láàrin, òun ló ṣe bọ́ta, ló ṣe lọ ṣe rally. Rally tó lórí burúkú Àjàkálẹ̀ òfò lọ ṣe, ó lọ ṣe ṣóò ni, kọ́ lè mọ̀ pé àwọn èèyàn gidi ni. Tá a mọ̀ pé lórí burúkú èèyàn ní ẹni àìjíkò ni, ìpọ́njú ìpọ́njú ló jẹ́ nínú ayé. Látìgbà tó ti wá kó ẹsẹ̀ òṣè, ẹsẹ̀ orí burúkú ẹ̀ tọ́lọ́run ti fàáyọ bí ìjìgá kúrò láàrin wọn, ìjẹ́ gbọ́mọ́ pé lọ ṣe rally. Olórí burúkú Florence Àjàkáyé, ìgbà tó sọ wípé wọ́n lọ sí White House ní 2023, kí ló dé tó lórí burúkú ẹ̀ ò lọ? Ṣe bó ti mọ̀nà ọbẹ̀? Ṣe bí àwọn mega rally ti mójú ọ ti mójú ẹ̀ mọ̀nà? Kí ló dé tí ò lọ, tó jẹ́ pálágbádá ikú òun lẹ́rọ́ lọ síbẹ̀? Wáyé tí wò gbàbẹ̀ lọ? Ṣe bó ti fi ẹ́ mọ̀nà? Wáyé tó kọ̀ fún rally àti wá àtàwọn ìsọ̀gbí ẹ tẹgbẹ́ kúrò nínú mega rally? Kí ló dé tẹ̀yìn náà call fún rally, kẹ bọ́ síta, kẹ tún yẹ kẹ lọ represent, kẹ lọ ṣe, kẹ lọ síbẹ̀ as representative? Olófo ní Àjàkáyé, ò ní kú pé sọrí 2024, àwọn youth á jáde fún ẹ tán. Ẹ̀yin youth, ẹ jáde f'Àjàkáyé tán. Any group tó bá ti wà, ẹ máa gbá sí fún. Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn yìí, any group tí Florence Àjàkáyé tó bá ti wà, ẹ̀yin youth tó wà ń bẹ̀, ẹ tú síta, ẹ bá pò ó. Tẹ bá ṣe ń ju kò bá kò gbé ọ̀rọ̀ fún bóun ṣe rò bí òun mú lọ́rọ̀ lẹ́nu, bó ẹ bá ṣe ń jù fún báyìí, ẹ mọ̀ jù sáwà sọ̀rọ̀sọ̀rọ̀, àmọ́ bá yín play síta, wàá máa ṣe ẹ̀sìn nínú ilé, wàá máa ṣe níta. Àṣírí ẹ̀ ò ní bò. Àjàkáyé àrùn, lórí burúkú obìnrin, ìbànújẹ́ orí mọ́gìdì mọ́gìdì bí ẹrù wèrè. Ẹnu ẹ ló wà yẹn. Ẹ̀yin yẹ́yìn bàbá èmi náà tún ní Lady K Olúwaṣọ. Florence Àjàkáyé ló kọjọgbọ́n ní tiẹ̀ dé bá lọ́sàn-án gan ló padà ṣẹ̀ sí, ló ṣe ẹlẹ́yà. Òun mo ní kí n mú wá fún yín. Ẹ bá wa share. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Ẹ̀yin tòmìnira group, mi ò rán yín o, ẹ mi ò rán yín ṣẹ́ lákọ ni mo wà bí ìbọn. Ẹ comment, ẹ bí èbú ẹ̀bú mi, ẹ̀bú mi ò kò wọ̀ mí ò.
Èébú tẹ̀ bú mi, ògo ni mo fi ń lò. Ẹ bú mi, ẹ kọ sí comment section. Ẹ bú mi, kò sí ní tó fi ṣe yẹn. Ẹ má gbàgbé, ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ológo unlimited, ẹ̀yin ológo tó ń sọ ṣe wà nílùú Amẹ́ríkà, nílùú Canada, tí ẹ fẹ́ send owó sí Nàìjíríà, ẹ jọ̀ọ́, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, ẹ lọ download Lemfi app. Ẹ download Lemfi app. Tẹ bá wá ti download Lemfi app, ẹ wo òkè program yìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ máa rí referral code lókè program yìí. Ẹ jọ, ẹ lo referral code mi kẹ́ fi send owó sílé. Ẹ lo referral code mi kẹ́ fi send owó sílé. Ẹ jọ, mọ̀ bọ̀, fẹ́ sáré ọ̀nà kankan ni. Ẹ lo referral code mi kẹ́ fi ṣe kí ni, kẹ́ fi send owó sílé. Exchange rate Lemfi app ó gara gan, ó dẹ̀ wà pa gan, ó mú yes. The more you use it, the more you like it. Tẹ́ bá ti lò, ẹ máa like it because exchange rate wọn high. Then ojoojúmọ́ ló máa máa update yín iye tí exchange rate bá ti jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nílùú Canada, nílùú America, ẹ download Lemfi app, ẹ lo referral code mi. Ṣẹlẹ̀ yìí tẹ́ wà nílùú America, tẹ́ bá ti lò fi ṣe first transaction yẹn, ẹ ti rí àti kọ́ síbẹ̀ fún yín, ẹ máa gba $20 bonus. Ẹ̀yin tẹ́ wà nílùú Canada, tẹ́ bá ti lò fi ṣe first transaction, á ti kọ́ síbẹ̀ fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ máa gba $30 ní bonus. Ẹ máa gba bonus $30. Ẹ jọ̀ọ́, patronize mi. Mo fi ọ̀nà Olódùmarè, ọba àjọkẹ́ ayé, ọba ṣàkẹ́ ọ̀run, mo fi bẹ gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi. Ẹ ní kò ń gbé sọnù bí kò ṣe bí ọmọ. Ẹ tún bá mi polongo Lemfi app yìí. Ẹ ṣe nínú iṣẹ́ mi, Ọlọ́run á ṣe ní, Ọlọ́run á bá yín ṣe gbogbo iṣẹ́ ayé títí yín, gbogbo iṣẹ́ ayé yín pátápátá, Ọlọ́run á bá yín ṣe. Ẹbí mi náà ṣe díẹ̀ nínú iṣẹ́ ayé títí mi náà. Ẹ bá mi share referral code mi fún àwọn èèyàn, bá mi sọ fún àwọn èèyàn pé kí wọ́n ṣàánú fún Lady K ọlọ́mọ dọ́sìnì, ẹ ọlọ́mọ donut, ọlọ́mọ wẹ́wẹ́, ọlọ́mọ yọyọ, kọ́ ṣàánú fún mi. Ẹ ti mọ̀ pé iye ìwé ni mí. Kọ́ bá mi lo referral code mi, kọ́ fi ṣẹ́ owó. Ẹ lọ download Lemfi app, app tó dáa, app tó fi yín lọ́kàn balẹ̀. Ẹ lo referral code mi tẹ́ ń wò lókè program yìí, kẹ́ fi send owó sí Nàìjíríà. Ẹ fi send owó sí Nàìjíríà. Exchange rate wọ́n dẹ̀ wà pàgọ́, ojú òdẹ̀ ní tìyẹn dẹ̀ ní regret. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣé mo dúpẹ́, ẹ ṣeun. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fi ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tó bá yẹ pé diabetes ló ti ń dá yín láàmú látọjọ́ pípẹ́, àbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àbí ẹ̀yin tó jẹ́ wípé high blood pressure ló yọ yín lẹ́nu, ó ti bẹ̀rẹ̀ tipẹ́ ni àbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ pè mí. Ẹ̀yin tó bá jẹ́ wípé manpower lẹ nídìí láti lè fi dóbò dáadáa, kẹ́ ṣe kí ni, kẹ́ náwó. Ìyá Àjàkáyé oṣù nídìí oko onídìí oko dàgbàrà kan tó ṣe náà nìyẹn, tó fi jẹ́ wípé ẹ lè rí kó bóbìnrin láyé, ọkùnrin ni. Sọ fún wa bí o fẹ́ jẹṣẹ́. O ti gbọ́ pé bàbá Akíntóyè ńgbà tó wà ní Ṣàngó Òde, wọ́n gùdù gan, ó wá ń ka ẹ lára pé yẹ kí bàbá sì lè ṣe. Bàbá onídòye wọ́n ń ṣe kí ni, wọ́n ń ṣàṣàwò lóòrùn. Ó tún àwò pọ̀ ọmọ Adéyẹmọ, ẹnu obìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò bá tiẹ̀ jẹ́ ọkọ mi, ó wá jọ Sunday Igboho Àdìsá kò kọ̀ jálè mi. Ó wá wò wípé, ah, ó yẹ kí òun ṣàṣẹ Sunday, kò réyàn bá ṣàṣẹ, kò réyàn bá oil grease abẹ́ ti gíràn òbò tó ń rùn àjàkáyé àrùn. Bí ò ṣe dá níta, bẹ́ẹ̀ náà ni ò dá nínú. Ó sì nídìí ẹ̀ báwọ̀ rí lọ́wọ́ èèyàn kan tó bá ti kú pápátá, kò sọ fún pé kó lọ ra manpower ní iléeṣẹ́ TL, wọ́n á lè ṣàṣẹ dáadáa. Onídẹ̀ẹ́ni tó máa ṣàṣẹ. Ẹ̀yin daddy mi, ẹ̀yin brother mi, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣàṣẹ obìnrin dáadáa, tẹ́ fẹ́ kí wọ́n mọ̀ pé ọkùnrin làdá, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ ẹ order fún manpower. Manpower, wàláì tàláì, mo fi ọba tó ní ẹ̀mí mi búra, tí ẹ bá lò, ẹ tún fún yàn lò, ẹni yẹn gbọ́n á tún fún yàn. Wàláì, ó confam manpower. Mo mọ báwọn daddy mi ṣe ń pè mí tí wọ́n ròyìn ẹ̀ fún mi. Ajẹ́bídán gidi lélẹ̀. Mo dàgbà, mi ò lè ṣaṣẹ́ mọ́. Wàláì, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ máa ṣaṣẹ́ kẹ́tì wọ 100. Tí ẹ bá lo manpower iléeṣẹ́ TL Natural Herbal, wàláì, ẹ máa dóbò, ó máa shock yín pé ẹ́ ewé àtegbògi ni. Àwa la mọ nílò nǹkan ta ní. Ẹ lọ sí India, ẹ lọ sí kí ló ti pè, ẹ lọ sí Korea, ẹ lọ sí Turkey, ẹ lọ sí France, ẹ lọ sí Gabon, ẹ lọ káàkiri, wọn ò fi ewé àti egbògi ṣeré. Kí ló mú òyìnbó tó jẹ́ pé kò sóúnjẹ tó òyìnbó bá sè, ẹ máa rí ewé ńbẹ̀, ẹ máa rí carrot ńbẹ̀, ẹ máa rí green beans, ẹ máa rí níbẹ̀, because wọ́n mọ ìwúlò ẹ̀. Ẹlòmíì wà Nàìjíríà tó jẹ́ pé even out of Nàìjíríà gan, ọdún kan kò fẹnu kan carrot. Oníṣẹ́ tó ń ṣe, oníṣẹ́ tó ń ṣe láàgọ́ ara. Ẹlòmíì ò jẹ́ fódìdí ọdún kan, àti bẹ́ẹ̀ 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 lọ. So many things. Ẹ̀yin táwọn òyìnbó yẹn tó máa kó ewé sábọ́, tó.
Máa sè é lórí náà kùsùkùsù, tó máa yá mi sí, tó máa pọ̀ yẹ́, tó máa sọ di pepper soup, tó máa gbé mu. Ògùn lọ́ lò, àgbo lọ́ mu, àgbo ni. Look at them, wọ́n rely lórí shock, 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 shock. Ẹ gbọ́, eat vegetable, it's good for your health, it's good for kìnnì kan. Ẹ̀yin mélòó lè jẹ vegetable ní Nàìjíríà mọ́ sí? Ṣé ohun tí Nàìjíríà tiẹ̀ ń sọ àbẹ́yìn tẹ̀tẹ̀ wà lókè òkun, ṣe rí fresh vegetable jẹ ní? Ẹ rí, ẹ order fún àgúnmu manpower wà ń bẹ̀, àgúnmu diabetes wà tó dẹ̀ máa lọ, àgúnmu high blood pressure wà, àgúnmu jẹ̀díjẹ̀dí tẹ́ ẹ máa ya gbogbo ọ̀rá yẹn, tí ara yín máa fúyẹ́, tí gbogbo waist yín máa nà, tó máa dàbí ìgbà tí wọ́n já ìdè nínú àgọ́ ara yín. Òun náà wà nílé iṣẹ́ tí Natural Herbal. Ẹ pè mí lórí WhatsApp tẹ́ wò lójú screen yìí. Wọ́n ní dánwò ló bí yọ̀kẹ́rẹ́. Ẹ tiẹ̀ dánwò kẹ́ mọ̀ pé rere ni Olúwa ṣe. Bẹ́ẹ̀ mi Lady K ni mo introduce ẹ̀ sí ẹ̀yẹ tí ẹ try ẹ̀ wò. Ẹ pè mí lórí WhatsApp, ẹ ní kí n send nọ́mbà iléeṣẹ́ TL sí yín lọ́wọ́ kan, máa send ẹ̀ sí any country tẹ́ bá wà, wọ́n bá yín send ẹ̀ síbẹ̀. Ó confam, ojú òní tiwa àní fàìsàn ló gbà ó. Ìyẹn dúró bẹ́ẹ̀. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní pimples, dark knuckle, face burn, ẹ pè mí kí fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ o. Danari Skin Care nílùú UK ni wọ́n wà tí wọ́n ti ń ṣe. Ìlú UK ni wọ́n wà tí wọ́n ti ń ṣe àwọn product yẹn ní ọlọ́kan òjọ̀kan. Àwọn product cream tẹ́ máa lò tí àgọ́ ara yín máa mú yes, tínú yín á dùn, tí ayọ̀ yín á kú, òun ni product iléeṣẹ́ Danari Skin Care. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi, either nípa Lemfi app, àbí nípa iléeṣẹ́ TL Natural Herbal, àbí nípa iléeṣẹ́ Danari Skin Care, WhatsApp number mi wùlẹ̀ wò lójú screen yẹn. Ojú òní tiwa. Ẹ share sí gbogbo inú group, gbogbo group tó wà nínú WhatsApp, ẹ share síbẹ̀. Gbogbo bẹ̀ níyà Àjàkáyé ló máa ń wà. Gbogbo group làjàkáyé Florence wà. Ẹ jẹ́ kó wá gbọ́ ilé, kó ṣe kíni, kó gbà, kó jẹ́ ire o.